Àwọn ajínigbé afẹ̀míṣòfò pa èèyàn méjì, wọ́n sì kó àwọn márùn-ún mi-ín lọ nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Sokoto. Àwọn afurasí ajínigbé afẹ̀míṣòfò ti tún pa àwọn aráàlú méjì, wọ́n ṣe àwọn mẹ́ta léṣe, wọ́n sì tún kó àwọn márùn-ún mi-ín lọ nínú ìkọlù tuntun tó wáyé ní agbègbè Kwaren Gamba ní ìjọba ìbílẹ̀ Sabo Birnin ní ìpínlẹ̀ Sokoto. Aláròye tuntun gbọ́ pé àwọn afurasí náà já wọ ìlú náà ní nǹkan bíi aago 12 lé ní ìṣẹ́jú 45, 12:45 a.m., ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 19 oṣù keje ọdún 2026 yìí, tí wọ́n sì yọ sí àwọn aráàlú náà lójijì. Èyí ló mú kí olúkúlùkù wọn fọ́n ká fún ìdáàbòbò ẹ̀mí wọn. Lára àwọn aráàlú tí wọ́n pa ní Nasiru Ibrahim tí àwọn èèyàn mọ̀ sí Nasiru Dantani àti Mansur Sanni. Orúkọ àwọn aráàlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ní Halilu Maishago, Hamisu Danmusa àti Abdulwahab Salihu tí àwọn èèyàn mọ̀ sí Jari. Gbogbo wọn sì ti wà ní iléewòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú báyìí. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé lára àwọn aráàlú tí wọ́n gbé lọ ní Saifullahi Saminu, Abdullahi Salihu Dogo àti àwọn obìnrin mẹ́ta. Ọ̀kan lára àwọn aráàlú náà tí kò dárúkọ ara rẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àwọn kò ní òye nípa bí àwọn afurasí agbénipa náà ṣe rin ìrìnàjò wọn. Ó ní, "A ò mọ̀ pé wọ́n ń bọ̀. Nígbà tí wọ́n ya wọnú ìlú, gbogbo èèyàn ló fọ́n ká láti dáàbò bo ẹ̀mí wọn nítorí pé kò sí àkókò láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnikẹ́ni." Ó tẹ̀síwájú pé ìkọlù tó ṣẹlẹ̀ kẹ́yìn nínú ìlú wọn wáyé ní bíi ọjọ́ 5 sẹ́yìn tí àwọn agbénipa náà sì kó obìnrin márùn-ún àti ọmọ ọwọ́ kan lọ. Ó ní orúkọ àwọn obìnrin náà ní Safarau Halima, Manira, Tasiu àti Marawiya, tí ọ̀kan nínú àwọn obìnrin náà sì gbé ọmọ ọ̀hún dání. Gẹ́gẹ́ bí ọkùnrin náà ṣe sọ, ó ní nínú ìkọlù tó wáyé kẹ́yìn, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè àti àwọn aráàlú náà lé àwọn agbébọn náà jáde dẹnu ibodè ìlú nígbà tí ìkọlù náà wáyé. Síbẹ̀síbẹ̀, àwọn agbénipa náà kó obìnrin márùn-ún àti ọmọ ọwọ́ kan bí wọ́n ti ń sá lọ. Ẹnìkan tó tún sọ̀rọ̀ tí kò dárúkọ ara rẹ̀ ní nínú ìkọlù mìíràn tó wáyé ní ìlú Makuwana ní ìjọba ìbílẹ̀ Sabo Birnin ní àwọn afurasí agbénipa ṣe ìkọlù sí agbègbè náà ní ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2026 yìí, wọ́n gbé àwọn èèyàn tó lé ní 14 lọ. Àwọn aráàlú náà sọ pé àwọn afurasí náà padà fi ọ̀kan lára èèyàn tí wọ́n kó lọ sílẹ̀ pé kó sì jíṣẹ́ pé àwọn tún ń padà bọ̀ láti kọlù wọ́n. Ó tẹ̀síwájú pé àwọn agbébọn náà padà wá ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù keje ọdún 2026 yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣèlérí, ṣùgbọ́n wọn kò gbé ẹnikẹ́ni lọ. Àmọ́ wọ́n ba àwọn ohun ọ̀sìn Ọ̀gbẹ́ni Salihu Maidan Anuhu àti Ọ̀gbẹ́ni Yisa Ibrahim jẹ́ lọ́pọ̀lọpọ̀. Bákan náà, àwọn aráàlú náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Sokoto láti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wá sí ìlú Kwaren Gamba, ìlú Makuwana àti àwọn ìlú kéréje tó wà ní ìjọba ìbílẹ̀ Sabo Birnin. Wọ́n ní kò sí ààbò tó péye nínú ìlú náà pẹ̀lú ìkọlù tó ń wáyé léraléra yìí. Gbogbo ìgbìyànjú láti kàn sí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto, DSP Ahmad Rufai, pàbó ló ń já sí. Gbogbo àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí i àti aago rẹ̀ tí wọ́n ń pè nígbà tí à ń kó ìròyìn yìí jọ kò fèsì sí i rárá.